Ǹjẹ́ mo tún dé lọ́jọ́ òní, ọba tó láyé, tó nílẹ̀, tó lọ́run, tó lóhun gbogbo. Dákun, má ṣe jẹ́ kí n tẹ́, má ṣe jẹ́ kí n tí, má ṣe jẹ́ kí n tẹnu gbó bí ọwọ́ ní tèmi o. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹni. A Ìlọrin Àfọ̀njá yá ẹnu dùn jùyọ̀, mo fẹ́ lọ kí olórí ire tí ń ṣayẹyẹ àtẹ̀yí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ sí. Pásítọ̀ Dáre ó David o. Òní lọ́jọ́ bí yín pé ẹ dákẹ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó fún yín ṣe. Kì í kúkú ṣe mímọ̀ ṣe yín, ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá tí wọ́n ti dẹni àkọọ́lẹ̀ bò ní tiwọn. Òní tọ́jọ́ bí yín pé ẹ dákẹ́, ẹ máa fi yè bọ́ ọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Ẹ sá máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ ṣe. Olówó orí Elizabeth ní kí lọ́wọ́ ayọ̀ lẹ́sìn mọ̀ ṣe. Olówó orí Elizabeth ní kí lọ́wọ́, bàbá Glory, bàbá Gracious, bàbá Great sálẹ̀mí kí lọ́wọ́. Ẹ má fi ìbọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Ìrántí Ọlọ́run alààyè o. Tí bàbá bá ń sọ̀rọ̀, tí wọ́n bá ń yẹn Lódùmarè ọba mi, bóyá wọ́n ń wàásù ní ẹ̀kọ́ ṣe bí òjò ń kù ní. Bí bàbá bá ń fi òkodoro ayé yé ni, ẹ wá máa ń gbọ́ o. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní kú o, kò ní tí, kò ní tẹ́, bẹ́ẹ̀ ni ò ní bàjẹ́, ìbànújẹ́ yóò ní kàn yín. Ẹ dákẹ́, mọ́ sàmì sàṣẹ mọ́ àná ìtì bá mi prọ́ Bishop O David lèmi ń kí lọ́wọ́, ẹ mọ́ gbóhùn ẹnu mi. Bẹ́tí yín bá wá ń já o, àní bẹ́tí yín bá ń já, ẹ má ṣe pè lémi. Àròyé ló ń kí yín kú ọjọ́ bí o. Ó ní àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ ṣe. Ọdọọdún ní lásò lógúnlógún, ọdọọdún ní kànso lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, bójúmọ́ bá ti mọ́ kẹ́ ẹ mọ́ ríre ni. Ọmọ aráyé ò ní jalè kán pẹ́yìn ni. Ẹ mọ́ ń gbọ́ dídùn orin mi. Ìlọrin Àfọ̀njá lẹ́kún tí ń sọ lá ibẹ̀ lolúwa ọba mi ti ń dá yín lọ́lá tẹ̀ tí ń gbé sòògùn. Èmi ò kúkú mọ̀ léyìn ni wọn bá sì bá yín rí bẹ́ẹ̀. Ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu mi. Àṣèyí sàmọ́dún o, àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ sí. Ẹ̀yin tẹ́ sọdún èyí o, ẹ̀yin tẹ́ sọdún èyí ńlẹ́sẹ̀ tẹ̀mí. Ikú tó yáwó ní pa yín, ẹ mọ́ sàmì sàṣẹ olóríire tí gbogbo ọmọ aráyé ń pariwo. Bá mi o, tí n bá rántí bá mi, jẹ́ kí n wá mímí kí yín o. Àtẹ̀yí sàmọ́dún o, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ sí. Bí bá mi bá ń pìrìjì lọ́wọ́, tí wọ́n bá ń bá ní sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ẹ̀kọ́ ṣe bí òjò ń kù ní gbogbo ẹ̀, ó sì mọ́ dùn yùngbàyùngbà tó fi alágbá mi ní jọjọjọ. Bá mi o, tí bá mi bá ti gbá máìkì mú, tí wọ́n bá ń pìrìjì lọ́wọ́ wọn lè mú. Ẹ máa gbọ́ tí bá mi ó máa ń pé, "Are you sleeping or you are chatting? Are you praising God or you are singing?" Wọ́n máa ń gbọ́rọ̀ ẹnu mi. Are you talking or you are browsing? Dákẹ́, àní ò pray kó bá mi o. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ sí. Ẹ wá máa ń gbọ́ olówó orí Elizabeth mọ́ yín Elédùmarè ọba ògo. Ìránṣẹ́ Ọlọ́run ọba mi tó dá yàtọ̀ sáré mi kí lọ́wọ́, ẹ máa ń gbọ́rọ̀ ẹnu mi. Àròyé ń kí yín kú ọjọ́ bí o. Mo ní happy birthday to you, sir o. Happy birthday to you o. Happy birthday to you, sir o.
Happy birthday, happy birthday, ọ̀gá mi, ẹjẹ́ mi náà kí wọ́n.
Ǹjẹ́ mo tún dé lọ́jọ́ òní?